Gbogbo yín kàn ń fẹsẹ̀ halẹ̀ ni. Kò sí nǹkan kan tẹ́ lè ṣe, kò sí nǹkan kan tẹ́ lè ṣe fún Chief Sunday Igboho. Confirm, mo sọ fún yín. Ẹ má rò pé bí àtẹ̀ṣe lálákọ̀ọ́kọ́ tẹ̀ sórí burúkú tí à ń wò yìí, tí wọ́n ní ká dákẹ́, ká fi yín sílẹ̀, ẹ kíní kan. This time around, kò ní rí bẹ́ẹ̀. Ẹni tó bá ṣorí burúkú, òfò máa ṣe. Ẹni tó bá ṣòfò this time around, a máa help ẹ̀ láti ṣòfò yẹn délẹ̀. Ó gbọ́, Chief Sunday Igboho, confirm, mo sọ fún yín. Ẹ má rò pé bí àtẹ̀ṣe lálákọ̀ọ́kọ́ tẹ̀, ẹ má rò pé tẹ̀ ṣe tẹ́lẹ̀ ni. This time around, ẹni tó bá ṣorí burúkú, orí burúkú máa ṣe. Ìwọ tó bá ṣe òfò, tó bá ṣe orí burúkú, wàá ṣe délẹ̀ this time around. Àwa kọ́ làwa máa ṣe kọ́kọ́ fún ẹ̀. Kàwá gbọ́n lọ túra mú ni. Àràbà túra mú, odò gbárèrè lọ mọ́. Àràbà wa ti túra mú. Gbogbo àwọn nǹkan, gbogbo àwọn alálẹ̀ nǹkan nǹkan tó jẹ́ ká ṣe láṣẹ pé a ṣe láṣẹ pé tẹ́lẹ̀, ẹni tó bá ṣorí burúkú, òfò máa ṣe nísìn. Mo fẹ́ play audio kan fẹ́yìn ọmọ Yorùbá. Audio kan wà, fídíò kan wà, mo máa play ẹ̀ nísìnyí kí gbogbo yín wá sọ opinion yín lórí audio yẹn fún mi. Ládùúrú bí Chief Sunday Igboho ṣe ń jà fún wa, tí wọ́n ń jà fitafita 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 fita. Ah, Yorùbá, Yorùbá, torí ẹ̀ náà ló ṣe jẹ́ wípé ó le láti rẹ́ni tó fẹ́ jà fún Yorùbá. Audio yìí tí mo gbọ́ yìí, ó jẹ́ kí n mọ̀ wípé ẹni tọ́lọ́run bá rán táwọn alálẹ̀ gbé dìde, òun nìkan ló lè jà fún Yorùbá. Ah, tẹ bá gbọ́ audio yìí, tí ẹ bá gbọ́ audio yìí, mo mọ̀ọ́mọ̀ fẹ́ gbé audio yìí wá. Ọ̀pọ̀lọpọ̀ máa rò pé mò ń promote audio yìí ni. No, we have to bring it to the public. We have to bring it to you public. We have to let you have idea about this audio. Ìtàn ní gbogbo wa ń kọ. Mo gbọ́ audio ìtàn, mo dẹ̀ wò pé, ah ah, ṣówó náà ló le tó yìí? Ṣówó ló wá le láti, ṣówó ló le tó yìí láti rí? Ẹ̀ lápá ẹ̀ lẹ́sẹ̀ ni tó wá jẹ́ pé bribery ẹ̀ against ìran yín nítorí owó. Fúlàní fún yín lówó láti lè máa against ìran yín, ẹ̀dẹ̀ against ẹ̀. Ẹ̀ lè believe pé àwọn kan wà tí wọ́n ń dúró ní dúró páwa Yorùbá la jẹ̀bi láàrin àwọn ọmọ Yorùbá. Ah, kábíyèsí Elédùmarè! Èló ni wọn bá fún ẹ? Èló ni wọn bá fún ẹ tó wá rò pé ọ̀rọ̀ Ìgbòho ló fẹ́ fi jáwó? Ó lọ. À kí ló dé tó jẹ́ pé ẹ̀yin tẹ́ bá jẹ́ nǹkan kan lẹ máa fẹ́ dàlú? Ẹ̀yin tẹ́ bá já mọ́ nǹkan kan, ẹ̀yin lẹ máa ń ṣe bẹ́ẹ̀ ní pé ẹ lórí mẹ́rin, ẹ lórí márùn-ún. Wọ́n ṣépè fún yín ni. Mo rí bọ̀bọ̀ kan náà kọmọ abẹ́ gọ́tà tó ń tútùkùtù lẹ́nu tí ní kí blog gbé. Mo sì máa ń play ti bọ̀bọ̀ yẹn o. Mo kọ́kọ́ fẹ́ play ọ̀rọ̀ ìyá Cassette. Ah, kábíyèsí Elédùmarè! Tìyá Cassette yẹn ò tiẹ̀ fi bẹ́ẹ̀, but tí bọ̀bọ̀ tí mò ń sọ yìí, ibẹ̀ ni màá fi àbọ̀ sí. Mo kàn fẹ́ sáré play ọ̀rọ̀ ìyá Cassette láàrin 3 minutes. Mi ò fẹ́ pẹ́ lórí ọ̀rọ̀ ìyá Cassette, but mo fẹ́ play ẹ̀ kí gbogbo ẹ̀yin èèyàn gbọ́. Tí ìyá Cassette bá lọ́mọ láyé, káwọn ọmọ ẹ̀ máa gbọ́ ọ̀rọ̀ tí ìyá wọn ṣẹ̀ṣẹ̀ release. Ah, kábíyèsí Elédùmarè! Ṣé torí owó? Ibẹ̀lẹ̀ tí máa mọ̀ wípé gbogbo àwọn ìyá olórí burúkú yìí tí wọ́n láwọn support Tinubu, wọn ò nífẹ̀ẹ́ Tinubu. Ẹni tó bá nífẹ̀ẹ́ Tinubu máa nífẹ̀ẹ́ ìwọ̀n ẹ̀. Ó dàbí ẹni tó sọ pé òun nífẹ̀ẹ́ ìyàwó òun, tí ó wà nífẹ̀ẹ́ ọmọ tíyàwó ẹ̀ bí, kò nífẹ̀ẹ́ ìyàwó o. Ìwọ tó bá nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ lóòótọ́ lóòótọ́, o gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ọmọ ẹ̀. O nífẹ̀ẹ́ èèyàn, ṣùgbọ́n o ò nífẹ̀ẹ́ àwọn ọmọ ẹ̀, o wá sọ pé o nífẹ̀ẹ́. Ìyẹn ló ń pè ní àrí karójúyà sọmọ lóore. Ẹ jẹ́ kí n play audio yìí fún yín. Mo dẹ̀ gbọ́ audio yìí.
Oh my God, I was so disappointed. Yóò kò jọ mí lójú. Ṣé tí Nàìjíríà bá dáa, ṣé ìyá Cassette á lọ? Ẹ bá mi ṣí ẹ program yìí, ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ bá mi gbowó lọ fà á. Ẹ máa bá mi kọ sí comment section wípé we love Chief Sunday Igboho. Igboho is our freedom fighter. Igboho is an activist. Igboho is our saviour. Igboho is our mouthpiece. Whatever you heard from Igboho is a concluded statement from we the Yorubas. Either you like it or not, iṣẹ́ wa ni iṣẹ́ tá a rán Ìgbòho ló jẹ́ o. Either you like it or not, iṣẹ́ wa ni. You have all failed woefully. Mo máa play audio yẹn fún yín sìn. Kábíyèsí Elédùmarè, mo gbọ́ audio yẹn, mo dẹ̀ ń rò pé ìyá Cassette ṣó dẹ̀ lọ́mọ láyé táwọn ọmọ ẹ̀ ò lè pè sáàkíyèsí? At least tóun fún ara ẹ̀ bá jó ní gbaná tó mu gbaná tí ò normal, ó jẹ́ káwọn ọmọ tó bí lè normal. I am gonna play the audio right away. Mo máa play audio yẹn fún yín nísinsìnyí. Mi ò fẹ́ waste time torí ìyá Cassette kéré sí ẹ̀kẹ́ nǹkan máa waste time lórí ọ̀rọ̀ ẹ̀. Mo máa play voice note ẹ̀ sìn. Tí bá ti play ti ìyá Cassette tán, màá ṣẹ̀ṣẹ̀ wá bọ́ sórí bọ̀bọ̀ ọmọ abẹ́ gọ́tà tí mo sọ fún yín tó fún lówó kó máa tútù kùtù, kò ń tiẹ̀ fi tiẹ̀ hàn pé Fúlàní lòun já fún ọmọ Yorùbá dẹ̀ ni.
Fídíò kan tó ń eré ní àwọn àdáyé. Tí èyí bá ní àwọn blogger tí ẹ lọ fún ẹgbẹ́ wọ́n ń ṣiṣẹ́ takuntakun. Wọ́n lè tún ṣiṣẹ́ púpọ̀ lábẹ́lẹ̀.
Ẹ máa gbọ́ o.
Èmi náà máa ti pè. Wọ́n lè ṣe kìlọ̀ nípa ẹ̀. Kì í ṣe bí irú àwọn Gistlover kankan yẹn láì wọ́n gbé nǹkan kálá fẹ́ nìkan.
Yẹ sọ̀rọ̀.
Níbi iṣẹ́ wa làwọn bó ṣe lọ. Gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀. Ẹ máa wo péjì ẹni tí ń bá ń sọ ọ̀rọ̀. Kẹ́ ẹ tó máa wo àwọn ẹni tí ń bá ń follow wọn.
Ẹ máa gbọ́ o.
Ẹni tó bá sọ̀rọ̀ kalẹ̀ kẹ́ ẹ tó gbà ó. Ẹ̀jọ̀ kódà kó jẹ́ Ìgbò. They are still Nigeria. Kó jẹ́ Hausa, they are still Nigeria. Kó jẹ́ Fúlàní, they are still Nigeria. Àti ìpín ìgbà. Àti ìpín. Tọ́lá àti ìpín kan tá a máa máa jẹ́ lẹ́yìn tá a máa fẹ́ pín. Kò sì ṣe tí ń lókun kékeré. Ogun ló kó máa jẹ́ o. Yes. Fídíò tí mo rí, mo rí pé tí nìkan ti pé. Èdè Haúsá rẹ̀ náà ti ṣe. Broken English kò ti ṣe.
Dáàbò.
Káwọn ìbá wa Yorùbá náà ti pọ̀. Tá a sọ̀rọ̀.
Ọ́fíìsì
Ó ti nínú kásẹ̀tì, ó ti lórí Facebook. Ọ̀pọ̀lọpọ̀ èmi sì máa gba àwọn ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pọlọ nínú Yorùbá tó jẹ́ sọ̀rọ̀. Àwọn náà fojú kúlẹ̀. Ẹni wà ní Germany, ó ṣe fún lè máa pàṣẹ báyìí.
Báwo ni ò ṣe ní pàṣẹ? Ah! Ìyá Cassette, kí lẹ fi Ìgbòho pè? Ìgbòho wà nílé, Ìgbòho wà tẹ́bà mọ̀, Ìgbòho wà Germany, ó wà ní, ó wà nílé, ó wà káàkiri gbogbo ibi tọ́mọ Yorùbá bá wà. Èmi ṣé lẹ pé ní àwa sọ fún yín wípé life àwa ọmọ Yorùbá ní Ìgbòho. Nǹkan tí Ìgbòho bá sọ làwa fẹ́ tẹ̀lé, ohun tí Ìgbòho bá sọ làwa fẹ́ gbọ́, torí èèyàn kan ṣoṣo tá a rí nìyẹn. Báwo lẹ ṣe wá expect pé ẹni tó gba gbogbo wálẹ̀ lọ́wọ́ ọkú ó máa wá sọ̀rọ̀ àwa ní tẹ̀lé? Ó wá ń yà yín lẹ́nu pé báwo ni Ìgbòho ṣe máa sọ̀rọ̀ tá máa máa tẹ̀lé? À màmá ẹ̀ ní làákàyè.
Oríṣiríṣi péjì ló ti gbé.
Wọn wá ní gbé.
Wọ́n ti gbé pé Sunday ìrìn o. Kí ni nǹkan tí mo fẹ́ sọ?
Ẹ máa sọ lọ.
Sunday, ìwọ ni tiwa o.
À wèrè lẹ́yìn wọ ni tiwa. Ìyá Cassette, Sunday Igboho ti wá di ti yín báyìí. À ẹni tẹ́ ń fi ojoojúmọ́ ṣépè fún, lẹ́ni tẹ́ ń fojoojúmọ́ parọ́ mọ́, lẹ́ni tẹ́ ń fojoojúmọ́ fífẹnu bàjẹ́, Torí pé ẹ fẹ́ gbé mọ́ra nísìnyí, ẹ wá ń sọ pé Sunday Igboho, ìwọ ni tiwa. Kó gbá lẹ́nu yín, màmá. Àwa tí a jẹ́ ìyá, bàbá, ọmọ, àbúrò, ẹ̀gbọ́n sí Sunday Igboho, amọ́ra wa. A dẹ̀ mọ àwọn ìyá alálùbáríkà tí wọ́n dúró tán pẹ̀lú Yorùbá, tí ò ń ṣe àwọn ìyá alámùlùmálà, tí ò ń ṣe àwọn ìyá tó fẹ́ tan Yorùbá sí kòtò, tí ò ń ṣe àwọn Yorùbá tí wọ́n fẹ́ ọjọ́ iwájú fúnlẹ̀ Yorùbá. Torí pé ẹ ti mọ̀ pé Fúlàní ní àwọn ọmọ yín, àwọn ẹbí yín tí wọ́n ń jí wa gbé nílẹ̀ Yorùbá, tó lọ ń ká àwọn èèyàn wa mọ́lé, tó ń pa wọ́n. Ẹ ti mọ̀ pé game over fún wọn nílẹ̀ Yorùbá. Ẹ wá fẹ́ gbé Sunday Igboho mọ́ra láti lè stop nǹkan tí wọ́n fẹ́ ṣe, àbí? Màmá, tẹ bá ń gbọ́, ó ti lọ. Tó bá sọ pé ó ti lọ, ẹ̀yin ló ń bá wí. Ẹ sọ pé ó ti lọ, màmá, ó ti lọ tipẹ́tipẹ́. Ẹ ti fail. Ah, ṣé mugu lẹ pè Ìgbòho ni? So ìyá Cassette lè máa sọ̀rọ̀ tó dùn nípa Chief Sunday Igboho báyìí. Ìyá Cassette, ẹ̀yin lè máa sọ̀rọ̀ tó dá nípa Ìgbòho lẹ́yìn tó jẹ́ wípé nígbà tí campaign bọ̀ yẹn, kò sí nǹkan tẹ́ fi Ìgbòho wé tán. Tẹ́lẹ̀ fẹ́ tú àṣírí ẹ̀, ẹ fẹ́ ṣe gbá, ẹ kọ́kọ́ bẹ̀ no, kẹ kọ́kọ́ sọ̀rọ̀ kẹ́ẹ̀tì ẹ̀ bẹ́ẹ̀ ìsìn ilẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń bẹ́ẹ̀ tí bá rántí dáadáa, ìsìn ilẹ̀ ṣẹ̀ ń bẹ Ìgbòho, tẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ tí ó sì kọjá ìpera yín, ẹ̀yin lẹ wá pé Ìgbòho láàbúrò yín sí. Màmá, orí yín ti burú, kẹrẹ́ ní sọ fún yín.
Táwa náà gbọ́dọ̀ bẹ sọ pẹ̀lú ààrẹ náà sọ pẹ̀lú ọkọ rẹ̀.
Ìyá ọkọ mi dáadáa.
Àyẹ̀wò Kúrò ní Nàìjíríà, ẹni òkè àlóye kò ní gbé. Oṣù ọ̀dà sáà, wọ́n jọ lọ pé Jábì nìkan kọ́ ló níyàwó sí. Ibẹ̀ nìkan sì kọ́ ló ní ọmọ sí.
Ṣé ẹ̀yin ló máa ṣàlàyé?
Lórí olùkọ́ bá owó sùn rẹ̀ ìpè ní lọ́wọ́. Sunday Igboho, wàláyé. Mo fẹ́ lè ní tí mo gbà. Tó lọ́jọ́ orí lọ́wọ́ ẹ̀ lọ́wọ́ ìbọn fún ọmọ náà tó sì yọ ọmọ méjì.
Ayé Ọ̀wá.
Ẹgbẹ́ ẹ̀ gan-an ni mo jẹ́ o.
Ẹ̀gbọ́n.
Ẹgbẹ́ ni mo jẹ́ fún ẹ nínú ọjọ́.
Ta ń lẹ̀gbọ́n òfò? Ta ń lẹ̀gbọ́n wèrè? Ta ń lẹ̀gbọ́n rádaràda? Ọlọ́run ò ní jẹ́ kí bàbá tiwa kí wọ́n fi rí iṣẹ́ gbọ̀n. Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́. Inú mi dùn, ìyá Cassette sọ̀rọ̀ kan níbẹ̀ yẹn. Ó ní Sunday Igboho olówó jù mí lọ, ó ga jù mí lọ́nà ayé, ó popular jù mí lọ, ó ní gbogbo nǹkan jù mí lọ, ṣùgbọ́n mo fọjú orí jù ẹ̀ lọ. Wú ọjọ́ orí ẹ̀. Ìyẹn lẹ fi máa mọ̀ pé kò sí nǹkan tí Ìgbòho ń wá. Freedom ló wá fáwọn èèyàn ẹ̀. Òun lẹ́yìn náà, àwọn tó jẹ́ bàbá yín tí wọ́n ń rán yín níṣẹ́, tó ń pa àwọn èèyàn lẹ́kúnjayé, tí wọ́n máa fún yín lówó gbà gbà lọ́bà wa, gbà lọ́bà wa ṣe gbá, wọn ò lówó tó Sunday Igboho. Tá bá yọ Tinubu kúrò, ta lẹni tó lè ka àti Tinubu àtẹnibọ̀dì yìí? Ẹ dárúkọ ẹni tó ń ṣiṣẹ́ legit, tó ń pawó, tó ń ṣiṣẹ́ legit, tó lówó, tó gbòòrò nú àwọn tí wọ́n rán yín kiri, tí ò ṣe kówó aráàlú ẹ̀bàbówó nǹkan tí wọ́n lè sọ ni wọ́n ná. Olówó ní ṣe Sunday Igboho. Tá bá ń sọ pé olówó léèyàn, olówó tó ń polówó ránṣẹ́, olówó tó ń gbàdọ̀bálẹ̀, olówó alówó lámù bí omi. Ah, kábíyèsí Elédùmarè Ọlọ́run, kò sí nǹkan téèyàn ní láyé tọ́lọ́run ò tí ṣe fún Ìgbòho. Kò sí nǹkan téèyàn ní láyé tó ń Ìgbòho tí wọ́n ti ní. Yorùbá ní ẹni tó bá gbàgbé orísun ẹ̀, ó máa parun. Omi tó bá gbàgbé orísun ẹ̀, ó máa gbẹ. Ah, ó máa gbẹ nì. Bàbá tiwa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n mọ̀ pé material things ayé làwọn ti bá, ayé náà dẹ̀ làwọn máa fi sílẹ̀ sí lọ. Ẹ̀yin olórí burúkú ọmọ ìjọbẹ̀rí tí ń jápo sáyà, Ẹ̀yin ní gbogbo material things yẹn jọ lójú. Ẹ̀rí nǹkan tó bàjẹ́ lẹ́gbòho ni. Ẹ̀rí nǹkan tó bàjẹ́ ni. Nǹkan tó bàjẹ́ yẹn nìkan tó bá kó fẹ́ lòmíì, ó tó ẹlòmíì ṣoríire tó máa fi kú. Ẹ mọyì nǹkan tó bàjẹ́ ni. Nígbà tí federal government ti value damages, wọ́n ní kó lọ fún ní 20 billion, 20 billion. Ah, ó sue federal government ní 200 billion. Federal government dẹ̀ ní kó lọ padà fún wọn ní 20 billion. Bó tiẹ̀ jẹ́ pé diplomacy ni, record sì wà pé Nàìjíríà ń jẹ wọ́n lówó. Ìyẹn lẹ́ni máa mọ̀ pé eléyìí yóò wá owó. Ẹ̀yin lẹ́yìn ṣe ọ́zù, ẹ̀yin lẹ́yìn fi arúgbó ara lọ máa gbá train station ní Germany. Tí Chief Sunday Igboho bá lọ sí Germany, wọn kì í lò kọjá ọjọ́ kan àbíjọ́ 2. Ó máa lọ Germany Friday, ó máa dé ní Sunday. Ẹ̀yin ló ń ṣerú Germany ni. Chief Sunday Igboho ló ń wo ọmọ àtìyàwó wọn tó ń sanwó lé, tó ń sanwó school wọn ní Germany. Ah, ó kó mọ ẹgbẹ́ Chief Sunday Igboho ní Germany ni. Ṣó easy kéèyàn lọ́mọ tó jẹ́ lọ́ọ̀yà ní Germany, kéèyàn lọ́mọ tó jẹ́ footballer ní Germany, kéèyàn? Ọlọ́run ti bùkún fún Chief Sunday Igboho. Ìgbòho kò jẹ́ nìkan tó nífẹ̀ẹ́ Yorùbá ni. Bí ọmọ Akíndẹ̀ ṣe máa ń ṣe nìyẹn. Ẹni tọ́lọ́run bá rán ló máa ń hùwà bẹ́ẹ̀. Ẹ wá dúró ìyà tí wọ́n fi jẹ bàbá yìí nítorí pé wọ́n ń jà fún wọn wọn. Kò lè jọ àwa kan lójú torí a mọ̀ pé it is bound to happen. Kò sí lára àwọn freedom fighter tó wà láyé yìí tí wọ́n ti pass through irú nǹkan bẹ́ẹ̀ yẹn rí. Ara ìdí tí nǹkan bẹ́ẹ̀ yẹn ò dẹ̀ ṣe jọ bàbá wa lójú nìyẹn. Ara nǹkan tí gbogbo àwọn nǹkan yẹn ò ṣe jọ wọ́n lójú nìyẹn, torí pé àwọn fún ara wọn ti múra ẹ̀ lẹ̀. Wọ́n yóò ṣe jọ wọ́n lójú nìyẹn, torí pé àwọn fún ara wọn ti mú. Wọ́n ti múra ẹ̀ ṣí ẹ̀ program yìí o. Àwọn fún ara wọn mọ̀ pé ó máa ṣẹlẹ̀. Ọlọ́run sọ, Ọlọ́run ní wọ́n máa ṣoríṣiríṣi fún ẹ, ṣùgbọ́n mi nífẹ̀ẹ́ mí ẹ̀ lé wọn lọ́wọ́. Ó wà nínú Bíbélì. Ẹ lọ wò gbà ẹ kẹ lọ wò kó táwọn ìránṣẹ́ Ọlọ́run tó dojúkọ Ọlọ́run. Àwọn ọ̀tá máa ń fi àwọn ìránṣẹ́ Ọlọ́run làkàlàkàlàkàlàkà, ṣùgbọ́n kò ní fi ẹ̀mí wọn lé àwọn ọ̀tá ẹ̀ lọ́wọ́. Chief Sunday Igboho is too much for nonsense. Kẹjá máa gbọ́ audio yẹn lọ, kẹjá máa gbọ́ lọ.
Torí olùkọ́ bá owó sùn ẹ̀.
Ẹ máa gbọ́ o.
Sunday Igboho wà láyé. Mo fẹ́ lè fi tí mo gbà. Tó lọ́jọ́ orí lọ́wọ́ ẹ̀. Lọ́jọ́ ìkọ́ fún ọmọ náà.
Ayé.
Tó sì yọ ọmọ yìí.
Ọ̀wá.
Ẹgbẹ́ gan ni mo jẹ́ o.
Ẹ̀gbọ́n.
Ẹ̀gbọ́n ni mo jẹ́ fún ẹ nínú ọjọ́ orí.
Ẹ má dá wọn sọ ẹ̀gbọ́n mi
Ṣọlá ní owó nọ́mbà lọ́jọ́ orí lóòótọ́ ṣọlá ní owó. Olówó jù.
Ṣé ẹ̀ ń gbọ́?
Ṣùgbọ́n ẹ̀jẹ̀ wa bá kàkà.
Ẹ kẹjẹ túbẹ̀
Ẹgbẹ́ gan ni mo jẹ́ o. Ẹ̀gbọ́n ni mo jẹ́ fún ẹ nínú ọjọ́ orí.
Ẹ má dá wọn sọ ẹ̀gbọ́n mi.
Ṣọlá ní owó nọ́mbà lọ́jọ́ orí lóòótọ́ ṣọlá ní owó. Olówó jù. Ṣùgbọ́n
Ṣe bẹ́ẹ̀ ni bó ṣe sọ fún ara ẹ̀, ó ní ta bá ń sọ̀rọ̀ ọjọ́ orí, ẹ̀gbọ́n ni mo jẹ́ fún ẹ, ṣùgbọ́n ta bá ń sọ̀rọ̀ owó, olówó jù mí lọ. Inú mi dùn kó gbà. Ìwọ tó lẹ̀ ń sọ̀rọ̀ yìí, ebi ò pa ẹ́. Ẹni tébi ò pa tíyà ò jẹ, kó tó lè sọ pé nìkan better òun lówó ju òun lọ, ó jẹ́ kẹ́ mọ̀ pé automatically ẹni yẹn wà 100% rich. Ó ní wealth. Ọ̀tọ̀ lówó, ọ̀tọ̀ lọ́lọ́rọ̀. Ọ̀tọ̀ ni olówó, ọ̀tọ̀ ni ọlọ́rọ̀. Ẹni tó nílé bíi mẹ́rin ní Germany, tó nílé bíi márùn-ún sí mẹ́fà ní Canada, tó kọ́lé káàkiri bí ẹyẹ. Ah! Èèyàn tó jẹ́ multi-billionaire in dollars. Ẹ lọ sí sókà, Ọ́ tar gbogbo ọ̀nà tó wọnú Sókà ní Chief Sunday Igboho tar tí wọ́n da ọ̀dà sí. Àwọn ló ṣe bíríìjì tó wà ní Sókà yẹn, bíríìjì tẹ́ máa gùn ní Sókà. Ọ̀pọ̀lọpọ̀ rò pé federal government ló ṣe, ọ̀pọ̀ àwọn èèyàn rò pé state government or federal government ló ṣe. Bàbá làárọ̀ ni Chief Sunday Igboho ni wọ́n ṣe bíríìjì yẹn. Ẹ wo bí bíríìjì yẹn ṣe tóbi tó, individually ni wọ́n ṣe. Ẹ kẹ́ ẹ̀ mọ iye tó máa ná kéèyàn tó lè ṣe bridge, kéèyàn tó lè ṣe bridge tó tóbi nínú ìlú, overhead bridge tó cross títì, tí tírélà ń gbà, tí mọ́tò ń gbà, tọ́kadà ń gbà, tí pedestrian ń gbà. No be ṣeréṣeré. Owó wà nílẹ̀ bí ẹ̀pẹ̀. Ẹ mọ̀ pé ẹni tó lọ́wọ́ bá fẹ́ rán níṣẹ́ kò ní fìyà owó jẹ, torí owó làwọn ọ̀tá fi máa ń tan ẹni tó bá fẹ́ jíṣẹ́. Ẹni tọ́lọ̀ bá wá fẹ́ rán níṣẹ́, á wá dúró tì, á fún lọ́gbọ́n, á fún ní ìmọ̀, á fún lóye, á tún wá fún lówó, á fowó kẹ débi pé kò sí iye tẹ́ máa lè fi tàn. Láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ Yorùbá Nation, ẹ mọyì àwọn èèyàn tó fẹ́ máa fún sí Sunday Igboho lówó, tó máa ní ẹ máa wọ ipá kó wọn lọ. Ẹ mọyì account wọn tí federal government tì ní, about 43 account tí wọ́n fi ṣe business. Account tó bá owó tó kéré jù nínú account Chief Sunday Igboho ni wọ́n bá 120 million tí Málàmí sọ owó tó kéré jù ní account Igboho, 120, I think it's 23 àbí 122. Newspaper gbé náà. Ọ dẹ̀ ṣe ọ check gbogbo transaction yìí pé ṣé fraud money ni, ṣé terrorism money ni, kí ni pé bí a politician kan ló sponsor wọn. Ọ dẹ̀ trace gbogbo ẹ̀, wọ́n rí pé wọ́n ta mọ́tò, ta property, ta oríṣiríṣi nǹkan gẹ́gẹ́ bí iṣẹ́ tó ń ṣe. Wọ́n ta mọ́tò, wọ́n ta lé, wọ́n wà into real estate, wọ́n ní filling station up till now, tí ó dẹ̀ sẹ́dá Ọlọ́run kan tó mọ̀ páwọn lọ ní lẹ́yìn àwa kọ̀ọ̀kan. Ẹni tó ní legal business tó ń ṣe, tí ò ṣe pé bí ń pa ẹni tó jẹ́ pé tó bá fẹ́ ra jet, ó lówó tó lè fi rà. Ọlọ́run bùkún fún bàbá ìpọ̀, ṣùgbọ́n wọ́n rí pé ìyà ń jẹ àwa ọmọ Yorùbá, wọ́n rí pé ìyà ń jẹ wá káàkiri àgbáláyé. Ẹ lọ wo àwọn tó ń ṣe ẹrú all over the country, ọmọ Yorùbá ló pọ̀ jù bẹ́ẹ̀. Kìwọ́ lórí burúkú yà tí ò sọ̀rọ̀ ẹ̀ tó ń pè ní àkàsẹ́ẹ̀tì yìí, train station ló ti ṣiṣẹ́ Germany o, ó ń gbálẹ̀ train ni o, inú train ló ń gbá. Ṣé tí Nàìjíríà bá da, ṣé ó máa lọ máa fi arúgbó ara lọ máa fi gbá train station? Àwa rẹ̀ ni tí Ọlọ́run fẹ́ lò láti liberate àwa ọmọ Yorùbá, tó jẹ́ kí gbogbo àwọn àgbàlagbà wa tó bá rí ẹ̀yin kan tí ẹ jẹ́ Fúlàní tàbí ẹ̀yin kan tí ẹ jáde tí ẹ fẹ́ máa tako ọmọ Adéyẹmọ, ìṣe ló yẹ káwọn àgbààgbà wa máa gbé àfọ̀ṣẹ jáde báyìí, kó máa bẹ́ ìpè fún gbogbo yín kẹ́ máa rìn wọ́n kó lọ. Ṣùgbọ́n kí Ọlọ́run ṣàánú gbogbo àwọn àgbà náà, wọ́n ti jẹ̀kọ́ aláta tí wọ́n lè sọ̀rọ̀. Ẹ máa bá mi share program.
Ẹ̀jẹ̀ wa bákan náà.
Ẹ̀jẹ̀ yóò ṣe kankan náà.
Ọlọ́run má jẹ́ àwé wèrè ni ó má yìí o. Bàbá orí nǹkan ìyá káàsì ẹ̀jọ̀ ọmọ Fúlàní, ó ní ẹ̀jẹ̀ kan náà ló wà lára òun àti Chief Sunday Igboho. Màmá, ẹ̀jẹ̀ ara yá gbẹ ní pẹ̀lú ògbọ́lọ́hún èyí lórí burúkú.
Náà bákan náà.
Wọ́n ṣe kankan náà rárá.
Torí pé owó nìkan ló dá lóde.
Ọmọ àṣù.
Bí tí mo sì lè fi lè bá ọmọ ìyá mi sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n tí mo jẹ́ sí ẹ̀. Máa sọ ó má ṣe pé.
Ẹ̀gbọ́n tí yóò ní làákàyè rárá.
Wàláì.
Àkókò wa. Kó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ o. Sunday Igboho. Ọmọ Adéyẹmọ.
Àwọn
Bàbá mi.
Ẹ ti bá fi wọ́n.
Àwọn tún kì wọ́n. Ọ̀gbẹ́ni Chief Sunday Igboho sí nínú àwọn tó máa ń kìtọ̀ máa ń yínú sí. Màbólóṣì nìyí ni, màbólóṣì nìyí ni. Sunday ọmọ Adéyẹmọ, Ó bàbá Dami, ṣé ó wò pé, did you think he get moved by praises? Ṣé torí bàbá máa ń kí wọn lórí social media táwọn máa pariwo ó bàbá Dami kíníkan kíníkan, ṣó wò pé yẹn la fi ń control wọn? Wèrè lójọ irú ẹ̀, ọmọ Fúlàní lásán lásán. Òun kò sọ pé jẹ́ ẹ̀kọ́ náà ló wà lẹ́nu àwa àti Chief Sunday Igboho. Ó dàbí kí n gbé gbà tí fún ẹ, àbí wèrè ní ẹni. Ọlọ́run ní jẹ́ kí bá bàbá ti wá ní ẹ̀jẹ̀ kan náà lára pẹ̀lú wọn, kí wọ́n ti wà contaminated tó bá mọ̀, torí tó bá wà contaminated ni o ò ní sọ́ra ẹgbẹ́ enemy of progress. Ìwọ ò ṣe bá àwọn family ẹ tó ń jí wa gbé, àwọn family ẹ Fúlàní tí wọ́n ń jí wa gbé, tó wá ń ká wa mọ́lé, tó ń pa wá, tó ń gba ransom, tó ń ṣoríṣiríṣi, ìwọ ò ṣe bá wọn sọ̀rọ̀? Tí wọ́n bá jẹ́ olóríire, ìwọ ò ṣe bá àwọn èèyàn ẹ sọ̀rọ̀ pé ẹ fi àwọn ará bí ilẹ̀, ẹ lọ wáṣẹ́ ṣe, ṣẹ̀bẹ̀ lápá, ṣẹ̀bẹ̀ lẹ́sẹ̀, kẹyẹ jí wọn gbé mọ́, kọ́ má bàa máa lé yín nílẹ̀ wọn. Wọn bí aláìyá gbogbo ilẹ̀ Haúsá rí. They cannot do without the Yorùbá and the Igbo. Àbí wèrè nìyí ni? Ṣe lè ṣe without Yorùbá ni? Gbogbo àǹfààní tẹ̀ ń jẹ ní gbogbo Western world, torí pé ẹ wà pẹ̀lú Yorùbá ni. Bàbá olóṣì ni ìsọsísù wo lẹ ní? Must be I came late. Good afternoon. Hey, bàbá mi Ọlámilékan Zobo, ẹ bá mi share program yìí. Ọlámilékan Zobo, ẹ tí bá mi share, ẹ share program yìí. Ẹ gbé program yìí rìnrìn àjò, ẹ gbé ìrìn àjò. Ẹ̀yin tẹ́ bá pẹ́ dé, ẹ lọ sórí YouTube kẹ́ lọ wò ó, because ó ní àwọn nǹkan kan tí mo fẹ́ show. Àwọn tó wà lórí YouTube nìkan ni màá show ẹ̀ fún, torí terms and conditions Facebook. Kẹ́ mọ̀ pé Facebook ti gbàbọ̀dè. Oh, so and we have to be very careful. Kẹ́yẹ́ ká máa gbọ́ voice note yẹn lọ.
Àwọn Haúsá ń kìlọ̀ fún ẹ, Fúlàní kìlọ̀ fún ẹ. Fúlàní ò kọ̀ kó dúró sí 100 èèyàn. Ibi tí wọ́n ti ń jagun, kó bá ti rí méjì mẹ́ta. Ó jẹ́ kókó tí ó lu ìlú yẹn. Wàláì tí wọ́n ti kó. Ní tí mo fẹ́ kó o lè lọ́wọ́. Ìrìn àjò rẹ̀ ò tó owó o. Ìrírí ayé rẹ̀ ò tó owó o. Nàìjíríà ní gbogbo tó ti ṣe yẹn yóò ó ṣe àròbọ̀ ni. Tó ẹgbẹ́ tó dánwò ní Nàìjíríà ló dánwò ní gbogbo ìlú tó tẹ̀sẹ̀ ẹ̀ á ló ti ṣe ó.
Ẹ má bínú pé mo pọ̀ sí, ẹ bá mi fi ìyá ìlérí pé kí ni ṣe Sunday Igboho dánwò. Torí wọ́n ń jà fún ẹ̀tọ́ àwọn ọmọ Yorùbá tóòtọ́ yìí pé ẹ má jẹ́ káwọn ẹni yìí pa wá mọ́ o.
Ìyá tí ayé ẹ̀ ti bàjẹ́.
Ẹ wò kó ṣe Sunday Igboho. Ẹ̀yẹ́ tí wọ́n jáde ní sọ tí wọ́n sọ̀rọ̀ ike ẹ̀yìn kìíní ẹ kúrò lórí ilẹ̀ wa, yóò pa àwọn Ẹ fún wọn 7 days, ẹ kúrò.
Ọlámilékan Zobo. Òjíṣẹ́, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Ah, bàbá mi Ọlámilékan Zobo ní olórí burúkú ìyá gbálẹ̀ ọjà ẹ̀ parọ́ wà láìpẹ́, ilẹ̀ ló ń gbá. Ajé ń gbọ́, ìyá cassette, ilẹ̀ ló ń gbá ní Germany. Kẹ̀yìn lè máa fi ṣàwàdà, ṣùgbọ́n ẹja náà, ilẹ̀ ló ń gbá, train station ló ń gbá ní Germany. Wàláì, ṣé tí Nàìjíríà bá dáa, tí Nàìjíríà bá fẹ́ wọ̀ òun olórí burúkú tó sọ̀rọ̀, ṣó máa fi Nàìjíríà lẹ̀, á lọ máa gbálẹ̀ ní Germany? Èèyàn mélòó ló lè sọ fún ní Nàìjíríà pé lẹ̀ ló ń gbá ní Germany? Ẹ̀yin olórí burúkú dídì yìí, kẹjá máa gbọ́ wèrè ẹ̀ lọ.
Sunday Igboho. Ẹ̀yẹ́ tí wọ́n jáde ní sọ tí wọ́n sọ̀rọ̀ ike ẹ̀yìn kìíní ẹ kúrò lórí ilẹ̀ wa, yóò pa àwọn èèyàn.
Ẹ jẹ́ ká bí ìyá cassette, ìyá cassette. Ok, ó Ọlámilékan, ok, I know. Ẹ̀ kí ẹ bá lè mọ̀ kí mi parọ́, ẹ jẹ́ ká bí ìyá cassette. Ìyá cassette, ṣẹ́yìn ilẹ̀ rán àwọn Fúlàní kọ́ wa máa jí wa gbé ilẹ̀ Yorùbá ni? Torí ọ̀rọ̀ yóò fẹ́ yé wa o. Àbẹ́yìn ilẹ̀ rán wọn kọ́ wa máa jí àwọn èèyàn gbé? Ṣẹ́yìn ìyá àsàlẹ̀ àwọn kidnapper ni?
Ẹ dúró náà o, àwọn èèyàn tí ń da kíní pọ̀ o, wọ́n ti ń dà pọ̀ o. Chief Sunday Igboho ò lé àwọn Fúlàní nílẹ̀ Yorùbá. Àwọn ajínigbé, àwọn apanijayé, àwọn agbéniṣòwò, àwọn ajínigbé gba ransom lọ́nà àwọn òfẹ́. Ṣé ká lajú wálẹ̀ kí tàlùbọ́ kò wọ̀ ni? Mò ń fura sí ìyá Cassette yìí. Mo fi Ọlọ́run búra fún yín. Pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yìí, mo ti bẹ̀rẹ̀ sí ní fura sí yín. Àfàìmọ̀ tí ó bá ń ṣe pé ẹ̀yin gan kidnap lẹ fi sá kúrò Nàìjíríà. Àfàìmọ̀, mi sọ pé ó rí bẹ́ẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ti máa àbí báwo báwo lọ́ ṣe máa ná lé àwọn kidnapper tí wọ́n kan wá máa gbèjà wọn? Ṣé agbódegbà ní ẹni àbí wọ́n ló ń rán wọn pẹ̀lú jí lágbẹ́já gbé kẹlọ jí tàmẹ̀dù gbé? Wàláì, àfàìmọ̀gbọ́n tí ìyá Cassette Yorùbá ṣe kidnapper toró possible kó wà ní Germany, kó máa mú formation lẹ́yìn Nàìjíríà. It's very very possible. It's possible. It's very much possible. Ẹ jẹ́ ká fura sí ìyá Cassette yìí. Tí ó bá jẹ́ agbódegbà, ìyá Cassette, she is a Fulani woman. Bẹ́ẹ̀ ni mo mọ̀, brother mi Ọlámilékan Sóbò, èmi náà mọ̀ pé Fúlàní ni ìyá Cassette. Òun mo ṣe ń béèrè pé ṣóun la gbódegbà wọn ni àbóhun ìyá àsàlẹ̀ àwọn tó ń jíyàn gbé? Báwo lọ ṣe máa sọ pé káwọn ajínigbé fìlú lẹ̀, tí wàá wá máa protest, tí wàá wá máa ó dàbí kọ́ mú apààyàn tàbí apààyàn náà lẹ́ni tó bá ti ń kidnap náà. Èèyàn ń kidnap àwọn èèyàn, ó fẹ̀mí àwọn èèyàn ṣòfò. Wọ́n ní kọ́ kúrò lù pé wọ́n fẹ́ wọn mọ́, pé ìtọ́ṣẹ́nu ayé àwọn ọmọ Yorùbá tó. Ẹ̀yin wá ń protest online, kẹ wá mú Sunday Igboho sẹ́nu, ẹ wá sọ́dọ̀rin. Wọ́n ṣépè fún yín ni àbí wèrè níyìn ni? Ṣé ká lajú wálẹ̀ kí tàlùbọ́ kò wọ̀ ni? Ẹ̀yin tókè tó bá jẹ́ ìlẹ̀ rán wọn níṣẹ́, kẹ́ẹ̀dẹ̀ change ọ̀sùn yín. Ṣé ẹ lè change ọ̀sùn yín ni? Ṣé ẹ lè bẹ̀rẹ̀ ṣẹ́ mi ni? Torí ọ̀rọ̀ ìyá yìí ti mú fura dání o. Fúlàní dẹ̀ ní wọ́n yìí, kò dẹ̀ síkọ̀ tí ó possible.
Tí ó du ìlú yẹn. Wàláì.
A ṣáà máa ń rí àwọn short short video tó máa ṣó àwọn obìnrin Fúlàní tó máa gbébọn dání. Yes, kí ni Fúlàní obìnrin fìbọn ṣe? Ṣé sójà ni? Màmá, ẹ lọ jókòó jẹ́. Tẹ́bà ṣọ́ra, wọ́n á tọwọ́ bọ fùrọ̀ yìí tó máa gbé o, tá máa investigate yín sìn. Torí ọ̀rọ̀ tẹ̀ ń sọ ìgbọ̀n, ó jẹ́ káwọn Nigerian security agencies, ó jẹ́ kí wọ́n interview yín, ó jẹ́ káwọn DSS ṣe fọmọ, kó jẹ́ káwọn DSS kọ́ lọ interview Ìyá Cassette yìí, káwọn DSS, àwọn anti-cultist, anti-kidnapping, FBI, Interpol, gbogbo wọn, ó jẹ́ kó invite yín lórí audio tẹ́ ṣe, kí wọ́n bi yín pé kí ló ní tẹ́ fi ń gbèjà àwọn kidnapper, kẹ́ wá ṣàlàyé. Tó bá dẹ̀ jẹ́ pé yìí ni, tó bá jẹ́ yìí ni ìyá àsàlẹ̀ wọn, ẹ change iṣẹ́ tẹ̀ ń ṣe náà. Tó bá jẹ́ yìí, ẹ change ọ̀sùn yín.
Tí wọ́n ti kó.
Wéwo ni wèrè?
Tí mo fẹ́ kó o lè lọ́wọ́. Ìrìn àjò rẹ̀ ò tó owó o. Ìrírí ayé rẹ̀ ò tó owó o. Nàìjíríà ní gbogbo tó ti ṣe yẹn o.
Ẹ máa gbọ́, ìyá yìí ti ń threat Chief Sunday Igboho. Ó ní ìrìn àjò wọn kò tó owó, gbogbo nǹkan tí wọ́n ní Nàìjíríà ló wà. Ṣẹ́fẹ́ ní kó wá káwọn mọ́lẹ̀ ni? Ẹ dúró náà o, ìdí eré la tí mò tọ̀ o. Ìyá Cassette, ṣé ẹ fẹ́ ní kọ́ wá máa ṣe fẹ́ ní kọ́ wá káwọn ẹbí Chief Sunday Igboho mọ́lẹ̀ ni? Torí kò torí ìtumọ̀ pé property wọn wà ní Nàìjíríà yẹn ò yé mi. Àbí ṣé àwọn security agency, ṣé wọ́n láwọn support kan tí Chief Sunday Igboho sọ ni? Àbí ṣé bàbá wa Bọ́lá Ahmed Tinubu, Jagaban of Africa, ṣé wọ́n sọ pé àwọn ò support kan tí Chief Sunday Igboho ṣe ni? Ṣé rò pé ní bàbá wa His Excellency President Bọ́lá Ahmed Tinubu, ṣé rò pé inú wọn máa dùn kó máa pa àwọn èèyàn wọn ni? Ṣé rò pé inú Jagaban ń dùn bí wọ́n ṣe ń pa àwọn èèyàn wọn ni? Politics ni ò lè jẹ́ kí bàbá sọ̀rọ̀. Bàbá olóṣì nìyí ni. Ẹ lọ wo 20 years back, Bola Ahmed Tinubu is a strong activist who uttered that "I don't believe in one Nigeria." That's who he is. Ẹ lọ change ọ̀zù yín tí ó bá pè yín. Tẹ́ bá ti mọ̀ pé lè stop iṣẹ́ ìdọ̀tí, then wait and wait and see the wrath of the God of our land.
Yóò ó ṣe àkóbọ̀ ni.
Ṣé ẹ̀ ń gbọ́ wèrè?
Tó ẹgbẹ́ tó dánwò ní Nàìjíríà ló dánwò ní gbogbo ìlú tó dẹ́sẹ̀.
Ah.
Ẹ̀ á lọ sí
Olórí burúkú ni ìyá. She is a Fulani, but she speak Yoruba fluently. Bàbá mi Táíwò Ẹ̀dúnjọbí, bẹ́ẹ̀ ni o. Àwa mọ̀ ìyá Cassette, àwa mọ̀ kò gbọ́ Yorùbá dáadáa because mo ti máa ń gbọ́ audio ẹ̀ dáadáa. Ìgbà mi ò máa dọ́gbọ́n claim Yorùbá, but tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó máa ń claim Yorùbá, but ìgbà tíṣẹ́ ẹ̀ ti já torí páwọn èèyàn ti get òun, kò wá claim Yorùbá mọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ Yorùbá ló máa ń claim, but àtìgbà tí wọ́n ti tú àṣírí ẹ̀, kò claim Yorùbá mọ́ sí yìí. Ẹ̀ báwo làwọn family á ṣe máa pa wá tí wàá dẹ̀ sọ pé ká dákẹ́ ká máa wò nígbà tá l'opportunity àti gbèjà ara wa, ìgbà tí ò ń ṣèdí káwá wí táìwá máa blackmail ẹ Sunday Igboho, nǹkan tó ń ṣe gbogbo ìlú tó bá lọ? Kí ni wọ́n ń ṣe nílùú tó bá lọ? Sọ tó bá lè sọ̀kọ́ tó ń ṣe, ọkọ̀ ló máa pa ẹ́. Train station tó ń gbá yẹn, kíbẹ̀ ní train ti máa yà pa ẹ́ pẹ̀lú ògbọ́n náà. Tó bá jáwọ́ náà ọ̀rọ̀ Yorùbá Nation, tó jáwọ́ náà ọ̀rọ̀ Ìgbòho, train ló máa padà lọ ẹ́ mọ́lẹ̀. Ìwo lórí burúkú obìnrin yìí.
Ẹ má bínú pé mo pọ̀ sí, ẹ bá mi bí ìyá ìlérí kí ni ṣe Sunday Igboho dánwò.
Ó sú mi o.
Lórí wọ́n ń jà fún ẹ̀tọ́ àwọn ọmọ Yorùbá tóòtọ́ yìí pé ẹ má jẹ́ káwọn ẹni yìí pa wá mọ́ o.
I wonder o. I wonder o.
Ẹ wọ́n post ṣe Sunday Igboho. Ẹ̀yẹ́ tí wọ́n á jáde ní ìsọ tí wọ́n á sọ̀rọ̀ yìí pé ẹ̀yin kìíní ẹ kúrò lórí ilẹ̀ wa, ẹ̀yẹ́ pa àwọn èèyàn wa níwèé ilé mọ̀, ẹ fún wọn 7 days, ẹ kúrò, ẹ tẹ̀sẹ̀ sí ní fọ́tọ́ lẹ́nu àtẹ̀yìn tẹ́ gbowó àtẹ̀yìn tẹ́ ẹ máa bọ̀ lọ.
Ọwọ́ wèrè yìí. Ó rò pé òun lè blackmail wọn ni, kò mọ̀ pé èèyàn nífẹ̀ẹ́ Ìgbòho.
Sunday, ìyá Cassette rẹ̀ Ọlọ́run sì kìlọ̀ fún ẹ.
Ẹ má bọ̀ ẹ̀yin tẹ́ bá mọ orúkọ, tẹ́ bá mọ̀ ìyá dáadáa, ìyá Cassette, ẹ sọ fún pé ọ̀rọ̀ tó sọ yìí o, ọ̀rọ̀ òpònú ló ń sọ. Ẹ má bínú pé mo sọ bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ tí ìyá yìí sọ yìí o, ọ̀rọ̀ tí ò wọ́n pọ̀lọ́. Ẹ̀yin tẹ́ bá mọ̀, ẹ bá mi sọ fún un pé ọ̀rọ̀ tí ìyá yìí sọ yìí, ọ̀rọ̀ báwo ni kì í ṣe pé náà kí n sọ wípé bí wọ́n ṣe ń pa àwọn èèyàn yẹn, ó dùn mọ́ ìyá yẹn nínú.
Sister mi, ẹ má dára yín láàmú. I don't believe in one Nigeria by Bola Ahmed, 1997. You see, as far back as 1997, 26 years ago, ni Tinubu ti ń sọ, and I believe that that is who he is. Any other thing tẹ́ bá rí nísìnyìí is a new development, not him. Sister mi, ẹ má blame Ìyá Cassette. Ṣe mọ̀ pé àwọn Fúlàní máa ń connect? Kó lè já àwọn ọmọ tó bí ni wọ́n wá ń dá wà lámúlẹ̀ Yorùbá, kó lè já àwọn ẹ̀gbọ́n ẹ̀, torí tó bá ní Fúlàní, ìran kan náà ní gbogbo wọn. Tó bá dẹ̀ jẹ́ ilẹ̀ ń kógun jà wá lábẹ́lẹ̀, torí mo gbọ́ tí ó kònú kan sọ pé má kan bí já ìyẹn, mo tẹ̀ sí ń padà bọ̀ wá báyìí. Tí bá parí iṣu eléyìí ni màá padà wá bí a tó bá dìrọ̀lẹ́. Ẹ Sunday Igboho, má kógun jalè Yorùbá, tí wọ́n bá kóúnjẹ wá mọ́, ebi máa pa wá. Olórí burúkú ni ẹ́. I'm coming back for you. Kí n parí bá parí ìyá Cassette.
Ẹ jẹ́ kí n lọ bẹ́ẹ̀ yẹn Torí ọ̀rọ̀ tó sọ, ọ̀rọ̀ tí ò make sense rárá ni.
Tí ò bá dárúkọ rẹ̀, wọ́n jọ sí kó dárúkọ ẹ̀ bá.
Ọmọdé àgbàlagbà tó bá sún àgbàdo mọ́dì, ó ti sọra ẹ̀dá láwàdà ẹ̀dìyẹ. Ló fà á tí wèmí yìí Tí mo fi ń tẹ̀ sí yín lójú. Tẹ bá wò Ìyá Cassette dáadáa, kẹ máa rí kó lẹ́bọ lẹ́rù, kẹ máa rí kó ní skeleton ní cupboard. Nítorí tí ò bá ní skeleton ní cupboard, you will not try to be protecting terrorists. Tí ò bá lẹ́bọ lẹ́rù, o ò ní máa dáàbò bo àwọn afẹ̀míṣòfò. Chief Sunday Igboho did not send away Fulanis. He sent away the àwọn apanijayé, afẹ̀míṣòfò, agbésùmọ̀mí, àwọn tí wọ́n ní kó fìlú wálẹ̀ nìyẹn, which is final, which is nǹkan tí gbogbo àwọn ọmọ Yorùbá ká fẹnu kò sí worldwide. Báwo lẹ ṣe máa máa pa wá, tẹ máa wá ní kí Tinubu dákẹ́ kọ́ máa wò ẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ má ẹ̀kọ́ dà ìjọba yín, ẹ má ẹ̀kọ́ ṣe lé nìkan, ohun yìí ti burú. Bàbá wa ní Tinubu. Tinubu mọ̀ páwá nífẹ̀ẹ́ àwọn ju ẹ̀yin nuisance yẹn lọ. Ẹ̀yin nuisance yẹn ń ṣiṣẹ́ owó ni. Ṣèbí àwọn tó ń ran yín iṣẹ́ sanwó fún yín ni. Tinubu náà mọ̀ páwọn Fúlàní ni wọ́n ń lò yìí. Tinubu mọ̀ pé campaign tẹ campaign fáwọn, wọ́n mọ̀ pé àwọn Fúlàní ni wọ́n rán yín kẹ́ lọ campaign fáwọn. Yes, wọ́n mọ̀ pé torí Fúlàní agenda tó fẹ́ carry out. But you know what? Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, wọ́n shock gbogbo àwọn Fúlàní yẹn. Wọ́n ò believe pé bàbá lè ṣe nǹkan tí wọ́n ṣe fáwọn yẹn. Báwo ni wọ́n ṣe ní ṣe? Ṣé bàbá yẹn rìn dì ní tí wọ́n á fi máa wò yín tẹ̀ máa pa àwọn family ẹ̀? Kẹ wá fẹ́ sọ di politics. Fúlàní tó bá bí aláìyá ẹ̀rí kóhun tó pààyàn lẹ̀ Yorùbá, á mọ̀ pé ẹran tó fà tí ó jà ni wọ́n pè ní nọ́mọ̀. Ṣé ẹni wèrè nìyí ni? A máa sì ní délé ẹjọ́, a máa sì ní dé court of law.
Mo jáde náà, mo bá wọn sọ̀rọ̀, mo fà wọ́n létí, wọ́n ṣàánú.
Ọmọ yìí létí o.
Tó bá wá fẹ́ kí orúkọ rẹ̀ ká máa pè lórí net. Wá kà mí o, kì í ṣe tó máa dà dúró. Wọn ò pé ní àwọn ẹni tẹ́ bá jọ fẹ́ ṣe o.
Ṣé wọ́n ní ṣe Sunday Igboho dàbí?
Ó kàn jẹ́ báwọn ọ̀rẹ́ lórúkọ rẹ̀.
Ìyá tó láwọn ọpọlọ.
Ọ̀rọ̀ kan bá dákẹ́ dágbére fún ìyá wọn àti
Sẹ́yìn mọ̀ pé ìyá yìí láwọn ọpọlọ ni.
Ọ̀rọ̀ wọn ló dá báyìí?
Torí mi máa gbé sàbíyèsí. Irọ́ bẹ́ẹ̀ pé fún wọn ní sàbíyèsí ẹ lọ kú dànù.
Ṣèbí ìyá yín náà ló Àwọn ìyá yín onítìrí ló ń gbé.
Àwọn lọ kú dànù. Ẹ̀kú lọ kú dànù. Lọ ṣiṣẹ́ níta. Lè gbélé wọn lọ́wọ́ fún tí à ń bọ̀ yìí.
Ah, ok, torí award tí wọ́n fún wa the other day, award of excellence ni ìyá Cassette, award of, ah, ó ti ẹ̀rọ mi létí, Basit, bá mi lọ kó àwọn award yẹn wá kí sáré announce gbogbo àwọn tá award wọn sì kù lọ́wọ́ nù. Ẹ tiẹ̀ jẹ́ kí n rántí award tẹ̀ ń wò yẹn, award kú iṣẹ́ káàrí tó fúnlẹ̀ bàbá ẹ̀ tó ń sìn ní award. Even gan, kò tún kí ń ṣe gbogbo àwa tá à ń ṣe Yorùbá Nation lọ fún award. They picked randomly. Èmi tí mò ń sọ̀rọ̀ ètò wọn fèmí náà. It is called award of excellence, excellence performance, distinction performance, 100 over 100 performance, yeah.
Wọn ò pé ní àwọn ẹni tẹ́ bá jọ fẹ́ ṣe o.
Ṣé wọ́n ní ṣe Sunday Igboho dàbí?
Ó kàn jẹ́ báwọn ọ̀rẹ́ bá ti síta lórúkọ rẹ̀.
Kẹ́ máa gbọ́ o.
Ọ̀rọ̀ kan bá dákẹ́ dágbére fún ìyá wọn àti bàbá wọn kan tó jáde.
Ọ̀rọ̀ wọn ló dá báyìí?
Torí mi máa gbé sàbíyèsí. Irọ́ bẹ́ẹ̀ pé fún wọn ní sàbíyèsí ẹ lọ kú dànù.
Èwo ló kàn yín bẹ́ẹ̀?
Ìyá yín náà ló
Àwọn
Ó ní certificate tí wọ́n pín fún wa tí press conference tí a lọ ṣe ń Bẹ̀nẹ̀, tí ó gbà wá ọmọ Yorùbá tí wọ́n pick, tí wọ́n fún l'award. Òun ló ń dùn àbí? It is called award of excellence. Kí ká máa gbọ́ ìròyìn
Àwọn ìyá yín onítìrí ló ń gbé.
Ẹ̀kú lọ kú dànù. Lọ ṣiṣẹ́ níta. Lè gbélé wọn lọ́wọ́
Títọ́ èwo ló wá kàn yín bẹ́ẹ̀?
Tó lè máa ní ọmọ tó bá ní etí tó bá sọ̀rọ̀ fún ẹ, tó speak fún ẹ, tó bá fẹ́ jáde kó dágbére fẹ́ bí
Gbé jáde tẹ́lẹ̀.
Ìyá ẹ̀ ti pọ̀ rẹ̀ sí so Sunday Igboho lọ.
Award tí Ìyá Cassette fẹ́ torí ẹ̀ parẹ́ lélẹ́yìí o. Ẹ rí pé mi ẹ pé gbogbo àwọn tí wọ́n jọ fún wa, wọ́n ti wá display ẹ̀, but I just felt that ó normal torí àwọn òṣè máa gbà wọ̀, so kò lè jẹ́ ẹ̀kọ́ tó wọ́n máa freak wa. So now, tèmi lélẹ́yìí, mo fẹ́ lo opportunity pé ìyá ìtì rẹ̀ wọ́n mi létí kí sáré announce orúkọ àwọn tó wà lọ́wọ́ mi tí àjọ jẹ́ media tí wọ́n ti gbà. Ọ̀pọ̀lọpọ̀ wọn wà lóyìn bọ̀ kí a gbọ́ kiri ìtàn.
Àbúrò òbí ẹ̀ náà lójú ẹ̀ báyìí. Àsọ̀rọ̀ ò tí ì sùn ọlọ́run lórí kan wá ti sọ. Ẹ̀ láti kàlù sílẹ̀.
Ṣètì ní pé ara
Lójú ẹ̀ báyìí.
Sunday Igboho lọ.
Nísìnyí, mo fẹ́ dárúkọ ẹ̀yin tí ẹgbẹ́ bá mi gé àárín yìí. Mo fẹ́ announce àwọn tí award wọn wà lọ́wọ́ mi. Kẹjọ nítorí Ọlọ́run, ẹ̀yin tẹ́ bá ń wò mí báyìí báyìí, tẹ́ mọ wọ́n ṣe ń cut fídíò, ẹjọ́ mo fẹ́ kí bá mi cut ibi tí mo ti fẹ́ dárúkọ. Mo fẹ́ kí ẹ bẹ̀rẹ̀ sí ní bá mi cut ẹ̀ báyìí. Mo fẹ́ dárúkọ àwọn media tí award wọn wà lọ́wọ́ mi. Wọ́n á lè mọ̀ pé mo bá wọn gba award dání, because most of them have not been contact. Ẹ jọ̀ọ́, one, Mrs. Ojo di kíkí kọ́kọ́ kàkọ́tọ́ fún wa ní award fún wọ́n ní in conjunction Yorùbá Nation, in conjunction of selfless service rendered and patriotism in actualization of Yorùbá Nation through self-determination, the organizing body through Professor Emeritus Merited Professor Adebanji Akintoye and Dr. Chief Commander Sunday Adeniyi Adeyemo Igboho Oòṣà proffer this award of excellence this day, 28th of October 2023, on Mr. Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Alogunmaseka Williams, as Officer of the Order. Ṣé ẹ mọ̀ túmọ̀ ẹ̀ṣá? Officer of the Order of Yorùbá Land. Ọwọ́ ìyẹn ní general ìbọ̀ ìtọ́ fún èmi, most Officer of the Order of the Most Order of Yorùbá Land. Kẹ́ pàtẹ́wọ́ fún wọn, wọ́n foyè kún òye tèmi. Ẹ mọ̀, Professor Adébánjí Akíntóyè and Emeritus Professor Banji Akíntóyè and Chief Sunday Igboho, 2023 Award of Excellence in Yorùbá Nation Self-Determination. Ẹ pàtẹ́wọ́ fún mi. Ó yẹ bẹ̀rẹ̀ sí ní bá mi gé báyìí. Tọ̀dọ̀ tèmi lélẹ́yìí, ẹgbẹ́ bá mi gé kí ẹ send ẹ̀ sí mi. Mr. Ọlákúnlé, tẹ bá wò débi báyìí, kẹ bá mi gé. Admin, ẹ rí pé specially made ní ìtọ́fẹ̀ mi, silver ni. Now, Mrs. Òjó Ọmọlàbákẹ́ Dorcas, ó dà pé òun ni àṣà àti ṣe, I think so, àṣà àti ṣe. Mr. Emmanuel Ọládìméjì, ó dà pé àwọn ni Àkàlàmàgbò TV. Àkàlàmàgbò TV, award yín wà lọ́wọ́ mi, Spain lọ́wọ́. Comrade King Yomi, King Yomi, gbogbo aláàmọ́ King Yomi, yes, as King Àṣàyè, King Yomi, award yín wà lọ́wọ́ mi. Comrade Ṣọlá kò gbọ́dọ̀ kú o, Ṣọlá kò gbọ́dọ̀ kú o, Ṣọlá kò gbọ́dọ̀ kú o. Ìyálà ìyá wọn, ìyá mi Ṣọlá kò gbọ́dọ̀ kú, ìyá gbogbo, ìyá gbogbo Yorùbá, one woman battalion, àwọn ìyá tí wọ́n kì í fẹnu sí ọdún oore. Ah, Dr. Zabi, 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 gbogbo alamọ Dr. Zabi, the president of Yoruba World Media, the official president, Her Excellency Dr. Zabi of Dr. Zabi Show, gbogbo alamọ wọn. Haja Haja Queen Ara, hey.
Ajia Queen Ara, Ajia Queen Ara, Ajia Queen Ara, Ajia Queen Ara tẹ̀ ń wò yìí, this woman is a wonderful, lovely mother. Ìyá yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá la mọ̀ wọ́n. Ìyá yìí ò kì í fẹ́ gbọ́ pé kọ̀ọ̀kan ṣe ọmọ Yorùbá. Tó bá sọ pé lára àwọn tí wọ́n dúró tán towótowó, taratara, ti everything everything, Ajia Queen Ara jẹ́ ẹ̀kan nu wọn. She stood by Yorùbá nation 100%. Àtìyáwá Dr. Zabi àtìyáwá Ṣọlápò gbọdọ̀ kú, Comrade Ọlátúndé Lamid Yágbóyájù, Yágbóyájù, award yín wà lọ́wọ́ mi. Comrade Lamid Yágbóyájù, award yín wà lọ́wọ́ mi. Yorùbá wuyì, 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 Yorùbá wuyì. Ọmọ kan bíi 1 million, award yín wà lọ́wọ́ mi o. So ẹ jọ, gbogbo ẹ̀yin tí mo ti dárúkọ, ìwọ tí bá ti dárúkọ, má fọkàn sí kó ní award lọ́wọ́ mi o. Tó bá kọ̀ lọ fọkàn sí, off ni o. Ẹ̀yin tí mo ní ẹ, mo ti fún àwọn kan ní tiwọn basit. Ẹ̀yin tí award yìí sì kù lọ́wọ́ mi ni mo dárúkọ yẹn o. So ìwọ tí bá ti dárúkọ, kó mọ̀ pé automatically you got no award with me, you have no award with me, you need no award with me. So ẹ̀yin tẹ́ ní ni mo dárúkọ yẹn, ẹja máa gbó. So now, ẹjọ́ bá mi cut ẹ̀. Tẹ́ bá ti cut àárín yìí, kí n sáré pe nọ́mbà tẹ́ máa send ẹ̀ sí. Ẹ jọ̀ọ́, bá mi send ẹ̀ sí nọ́mbà yìí. Mo fẹ́ dárúkọ nọ́mbà yẹn. Ẹ máa bá mi send ẹ̀ fẹ́yìn tẹ́ bá ti cut ẹ̀. Ẹ jọ̀ọ́, bá mi send ẹ̀ sí nọ́mbà, sí WhatsApp nọ́mbà mi, +22957747970, +22957747970. Kẹjẹ kò bá jẹ́ screen recording, kẹ bá mi ṣe kí a dà sí gbòòrò, kí gbogbo àwọn tó bá ní award lọ́wọ́ mi kọ́ wá bá lè mọ̀ pé yes, àwọn ní award lọ́wọ́ ọmọ wọn, àbúrò wọn, ẹ̀gbọ́n wọn, ọkọ wọn, àlè wọn, Mass PTV. Ọ̀rọ̀ ìyá Cassette yẹn gùn, a lè gbọ́ tán. God bless you all. Ẹ̀yin tó bá dẹ̀ ní ìpolówó ọjà tàbí any vital or genuine information, ẹ pè sórí +22957747970, +22957747970. Ojú àgbéwà kò ní gbé ọ̀dàlẹ̀. Love you all.